Wa jáde. Àwọn èèyàn mọ̀ pé country Yorùbá máa di nǹkan ńlá láyé gbogbo ẹ, kò sẹ́ni tẹ́ ẹ lè fi yẹn lọ. Anywhere in the world kan máa sọ pé yes, bẹ́ẹ̀ ni, we know that the Yoruba people are going to build a great country, country tó jẹ́ pé technology wa á kọjá ti àwọn tá a bá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni. By 1860 we were already producing university graduates. Láwọn tó ń jáde ní school kéékèèké wọ̀nyẹn tí àyà àti bàbá wọn wá send wọn lọ sí Europe, àti ní university, àti ní lawyers, doctors, engineers, accountants, etc. We were the first people in the whole of Africa to have that. Àwọn máa dúró tì wá, wọn ò gbúdọ̀ gbọ́ pé mò ń sọrú ẹ̀. Àwọn countries wọ̀nyẹn ò gbúdọ̀ gbọ́. Therefore èmi náà ò gbúdọ̀ sọ, ṣùgbọ́n mo lè fọwọ́ sọ̀yà pé there are some countries wọn ò nídìí láti pọ̀, kì í ṣe country púpọ̀, a nídìí country púpọ̀ kó support wa, but àwọn díẹ̀ tá a nídìí yẹn àní wọn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bàbá, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Káàbọ̀ sá.
Ọ̀pọ̀ àwọn èèyàn ti ń béèrè látijọ́ yìí wípé à níbo lè dé, níbo lọ́rọ̀ Yorùbá dé, níbo ṣá ṣé a tún máa tẹ̀síwájú báyìí ni àbí ìrètí tí ẹ wà. Ìdí nìyí tá a fi ń béèrè báyìí pé bàbá, ìrètí wo gan-an ló wà fún ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation níbi tẹ́ ẹ bá dé?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ọlọ́run ló nílẹ̀, ló ní gbogbo ayé àti ẹ̀kún rẹ̀. Òun ló ní gbogbo ẹ̀ pátápátá. Nǹkan tí àwa tá à ń fẹ́ Yorùbá Nation wa tá a lè sọ with confidence in God ní pé láìpẹ́ láì jìnnà, a máa ní country wa, a máa ní Yorùbá Nation wa.
Bàbá mi ò gbọ́ dáadáa.
A máa ní Yorùbá Nation wa láìpẹ́ láì jìnnà. Gbogbo nǹkan tó ń dì wá mú á túká kúrò lọ́nà.
Àṣẹ.
Gbogbo páńpẹ́ tán kó jọ sí ọ̀nà á disappear kúrò.
Àṣẹ.
And we will walk into our country and begin to run one of the best countries in the world. Ó ń bọ̀, ó kù díẹ̀ kó dé. Àwọn ọmọdé àmọ́ bẹ̀rẹ̀ lọ́rùn pé ẹ́ ǹjẹ́ a ní lélẹ̀, ǹjẹ́ a ní tọ̀hún? Gbogbo ẹ̀ láti ní, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ la lè sọ síta. For instance, ọ̀rọ̀ diplomacy ó ṣòro.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo wà bí mi ò lè wá máa dárúkọ báyìí pé àwọn country kan báyìí, country kan báyìí, country kan báyìí ló jẹ́ ọ̀rẹ́ tiwa náà ti sọ pé tó bá dojú ẹ̀, àwọn máa dúró tì wá. Wọn ò gbúdọ̀ gbọ́ pé mò ń sọrú ẹ̀. Àwọn countries wọ̀nyẹn ò gbúdọ̀ gbọ́. Therefore èmi náà ò gbúdọ̀ sọ, ṣùgbọ́n mo lè fọwọ́ sọ̀yà pé there are some countries wọn ò nídìí láti pọ̀, kì í ṣe country púpọ̀, a nídìí country púpọ̀ kó support wa, but àwọn díẹ̀ tá a nídìí yẹn, àní wọn lọ́wọ́, ṣùgbọ́n a lè máa sọ síta, a lè máa sọ síta. Nǹkan tá à ń try láti ṣe ni pé a fẹ́ kúrò nínú country kan, a fẹ́ yọ ara wa kúrò nínú country tó ti dìbàjẹ́, tó jẹ́ pé ìyà ló fi ń jẹ àwọn èèyàn wa. Tá a bá sọ pé country báyìí support wa, country báyìí support wa, country tí a fẹ́ kúrò yẹn, wọ́n á lè wá accuse wọn pé ẹ fẹ́ da country tiwa rú. A fẹ́ kẹ́ anybody lọ attack wọn, kẹ́ anybody lọ máa accuse wọn. Ó tàn. Ìdí tá a ṣe gbọ́dọ̀ dárúkọ wọn nìyẹn, ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn wa. Ọlọ́run, bí Ọlọ́run ṣe wà lẹ́yìn wa, Ọlọ́run wà lẹ́yìn wa. So ẹ̀yin ọmọ mi, ẹ má bẹ̀rù nípa yẹn. Nǹkan mìíràn gbogbo tó dẹ̀ yẹ ká ṣe nílé àti ṣe, a dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀.
For instance, ẹ̀yin ọmọ ò mọ̀, ẹ dẹ̀ máa mọ̀ láìpẹ́ wípé a ti ṣe National Citizenship Registration System tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà gbogbo, in fact, right from now, ẹ lè pe àwọn ọmọ tó ń ṣètò náà, ẹ bẹ̀rẹ̀ sí ṣe registration. Wọ́n máa ṣe advertisement láìpẹ́ sí gbogbo ayé tí gbogbo ní àlọ́ máa ṣe registration, tẹ̀ lọ́ máa rọ́ lọ ṣe registration. Ọmọ Yorùbá nìkan la fẹ́ náà fẹ́ ṣe o. Ẹ̀yin ọmọ òde ní Ọlọ́run fún yín ní technology tó ga, tó yẹ pé ńgbà tí irú mi wọ̀nyí lọ sí school, kò sẹ́ni tó gbọ́ nǹkan wọ̀nyí rí. Torí náà, ẹ ti ṣètò wípé tó o bá wá tó fill form, ó lè jẹ́ Fúlàní, ṣùgbọ́n kó wá fill ẹ̀, kó mórúkọ Yorùbá sí, kó ṣe kíní kan dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá. Tó o bá gbé fọ́ọ̀mù wọn síwájú àwọn ọmọ tó ń ṣe, tó bá gbé síwájú machine tó ń ṣe, ó mọ̀ bóyá Yorùbá ni ẹ àbí o kì í ṣe Yorùbá. Just by looking into your eyes, á sọ pé eléyìí ò kì í ṣe Yorùbá, kan pẹ̀lú mìíràn wá. So because we must distinguish, a gbọ́dọ̀ kó àwọn èèyàn tí ò kì í ṣara wa lọ mọ́ country wa. Country tá a fẹ́ dá sílẹ̀ kì í ṣe country kékeré o. The Yorùbá nation is not a small country in the world. It's a great country. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi ń support wa. Àwọn mìíràn mọ̀ pé bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ nìyẹn tẹ̀rù wá fi ń bà wọ́n. So bọ́ọ̀rọ̀ wa ṣe rí nìyẹn. Àwa la gbọ́dọ̀ múra gidigidi ká bá lè gba country wa jáde. Àwọn èèyàn mọ̀ pé country Yorùbá máa di nǹkan láláyé gbogbo ẹ, kò sẹ́ni tẹ́ ẹ lè fi yẹn lọ anywhere in the world kan máa sọ pé yes, bẹ́ẹ̀ ni, we know that the Yoruba people are going to build a great country, country tó jẹ́ pé technology wa á kọjá ti àwọn tá a bá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yorùbá ti ń ṣe oríṣiríṣi láyé báyìí tó jẹ́ pé tán ti lórúkọ ńlá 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 in the highest levels of technology in the world. Ṣùgbọ́n a lè máa sọ, tá a bá ń sọ, kán má lọ máa wá àwọn ọmọ wọ̀nyẹn lọ ṣe wọ́n léṣe, but that's the truth. So àwa Yorùbá á ti rìn jìnnà. Struggle tiwa kì í ṣe struggle pé we want our country tomorrow, we are going. We Yorùbá, we are not like that. We work with our mind, we work with our intellect, and we move steadily forward. Láìpẹ́ láì jìnnà, máa ní country wa lápapọ̀. Tí n bá ro gbogbo ẹ̀kọ́ pátápátá, àpapọ̀ ẹ̀ ní wípé láìpẹ́ o, láì jìnnà o, a máa ní country wa. Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá. Ẹ ní láìpẹ́ láì jìnnà, a máa ní orílẹ̀-èdè wa, àwọn ọmọ Yorùbá tí wọ́n. Ohun tó ṣẹlẹ̀ báyìí, ìbéèrè tí mo tún fẹ́ béèrè.
Orílẹ̀-èdè wa bẹ́ẹ̀.
Orílẹ̀-èdè.
Because Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o. Ìkan lára àwọn professor wa, orúkọ tó ń pe Nàìjíríà, á ní Nàìjíríà orílẹ̀ tí ò ní èdè.
Ok, orílẹ̀-èdè tí orílẹ̀ tí ò ní èdè. Professor kan náà sọ̀rọ̀ láìpẹ́ yìí, Professor Lekan something. Àwọn náà sọ̀rọ̀ yìí pé even Azikiwe ti sọ pé kì í ṣe orílẹ̀-èdè, Awólọ́wọ̀ ti sọ pé kì í ṣe orílẹ̀-èdè, it's just a geographical Expression àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n pè é.
expression. Ó ní Chief Awólọ́wọ̀ ní there are no Nigerians.
Yes, bó ṣe kóòtù ẹ̀ náà.
Ó ní there are no Nigerians in the way that there are Englishmen, there are Irishmen, there are Welsh, there are French. There are no Nigerians in the same way. Nigeria is just given as a name to the people who live in Nigeria to distinguish them from the people who don't live inside Nigeria. That's all. There is no Nigeria.
Nobody in this world is a Nigerian.
Ọ̀dà sà. Bàbá, nítorí ọ̀rọ̀ tẹ sọ ìtẹ́ sọ̀rọ̀ nípa bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ní ṣókí, kí ni ìdàpọ̀ láàrin yín àti bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ìdàpọ̀ wo ló wà láàrin àti báwo lẹ ṣe mọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí?
Bàbá mi nìyẹn, òun ló fà mí sí gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Ṣé ẹ̀ ń gbọ́?
Òun ló fà mí sí o.
Lótèmi bá ń sọ pé àròlé Awólọ́wọ̀ ń sọ̀rọ̀ ẹni gbọ́ngbò, ẹ ti gbọ́ báyìí. Ẹ̀yin ni bàbá yín ni Ọbáfẹ́mi.
Ẹ ṣe ń gbà tí mo ti jọ́mọdé, tí mo jẹ́ ọmọ tí mo fẹ́ jáde, tó kù díẹ̀ kí n jáde kúrò ní Christ School, high school, ni mo ti mọ bàbá wa Awólọ́wọ̀. Náà ti di ọwọ́ mi mú pé ọmọ pẹ̀lẹ́, ọmọ wá rí mi n'Ìbàdàn. Wọ́n wá sí Adó Èkìtì ní 1955. I was the school librarian. Ní Christ School láyé àtijọ́, àwọn ọmọ tó bá ti mọ English jù náà máa fi ṣe librarian. So I was the senior librarian. Bàbá dẹ̀ wá ṣe kinní kan ní Adó Èkìtì. Anybody important person bá wá sí Adó Èkìtì ńgbà wọ̀nyẹn, tí wọ́n bá ti lọ sí ọ́fíìsì gómìnà, tí wọ́n lọ sí ààfin Èwí, Christ School náà bọ̀. Tí wọ́n dẹ̀ wá wá sí Christ School. So mo dẹ̀ senior librarian, mo dẹ̀ súnmọ́dọ̀ wọn, pẹ̀lẹ́ ọmọ, tó bá wá, mo fẹ́ kó wá sí Ìbàdàn, kó wá rí mi. Mi ò lè lọ sí Ìbàdàn because Christ School, ọmọ school ni mí. So ìgbà tí àwọn ọmọ wa lọ sí yunifásitì 1959, nígbà tí bàbá ń ṣe gudugudu méje tó ń campaign in a way tí ò sí any other person ní Nàìjíríà tó lè mọrú campaign wọ̀nyẹn, tó jẹ́ pé àwọn candidate yòókù mìíràn, wọ́n á máa wà bí pé wọ́n ti wà stupefied, kò yé wọn mọ́. Tí bàbá aeroplane á máa kọ ọ̀pẹ sójú ọ̀run, helicopter máa, àwọn yòókù kan wá ń wò wípé kò yé wọn mọ́. So ó clear, but àwọn òyìnbó fẹ́ káwọ́ kí Chief Awólọ́wọ̀ win. It was clear to us pé wọn ò fẹ́ kó win yẹn because ọgbọ́n tó máa ń dá, ọgbọ́n tó máa ń dá, ọgbọ́n tó máa ń dá, ó dàbí pé all of it was against him. Làwa márùn kan wá pera wa ní university undergraduate, àwa márùn, four boys and a girl, làwa ṣèpàdé pé, "Ah, ẹ jẹ́ ká jáde ká support bàbá wa yìí o." Ìgbà yẹn ni wọ́n á sọ sọ́ọ̀rì fún wọn pé, "Ah, bàbá tẹ̀ tí mọ̀ mí nígbà tí mo jọmọdé tí mo ṣe school librarian, tí wọ́n ní kí n wá rí wọn, ó tẹ̀ mọ̀ wọ́n, ìwọ náà ló máa mú wa lọ sọ́dọ̀ wọn." Bá a ṣe di ẹni tó ń di ọmọ Awólọ́wọ̀ nìyẹn. Ọmọdé lèmi, ẹni tó ṣe bí àgbà láàrin wa, Bíọ́dún Fáládé ọmọ Òṣogbo, òun ni la fi ṣe chairman, wọ́n ní èmi ṣe assistant yẹ. The young woman tó jẹ́ òun nìkan lóbìnrin láàárín wa, girlfriend mi ni, òun ni ìyàwó mi lémi. A jọ graduate níjọ́ kan náà ní university ní June 1961.
Cow.
Ìgbà tó di October 1961, a marry. Ọlọ́run dẹ̀ bless marriage wa.
Ọlọ́run ṣeun.
So àwa méjèèjì wá dọmọ bàbá Awólọ́wọ̀, àwa méjèèjì àti So bàbá mi gidi l'Awólọ́wọ̀. Nígbà tí wọ́n dẹ̀ rí election yẹn tán against wọn, àwa ṣe rally kan ní campus wa, àwa invite bàbá wa. Bàbá wa sọ̀rọ̀ tán, ó wá ní, "Akíntóyè." Wọ́n ní, "Sà." Oníwà ó ní, "Ṣé kìí ṣe ìwọ ni ọmọ kan tó ń ṣe school librarian ní Christ School nígbà tí mo wá sí school yín some time ago?" Mo dé, mi ní bàbá. Wá gbá mi mọ́ra pé pẹ̀lẹ́. Mo dẹ̀ ní kó wá rí mi n'Ìbàdàn. Mo ní mi ò, ẹ̀rù ń bà mí láti wá rí yín ni. Ah, má bẹ̀rù o, ọmọ mi ni ẹ o. Bí mo ṣe dánmọ bàbá nìyẹn.
Nígbà tí wọ́n dẹ̀ wá da Western Region rú, wọ́n hate wa ní Nàìjíríà. Àwọn Yorùbá ò fẹ́ gbà, àwọn Yorùbá kan ò gbà. We were doing the best, not only in Nigeria but on the African continent, under Chief Awolowo. Chief Akintola dẹ̀ dé, ó dẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ṣe iṣẹ́ náà bó ṣe yẹ kán ṣe dáadáa. But nígbà tí independence bá wọ́n bọ̀, wọ́n wá bẹ̀ sí fa Akíntọ́lá mọ́ra pé máa bọ̀. Kò mọ̀ pé wọ́n fẹ́ lò ó láti fi dojú Yorùbá bolẹ̀ ni. Máa bọ̀, ìwọ èèyàn dáadáa ni ẹ́, ó better ju Chief Awólọ́wọ̀, ẹ́ ready láti work pẹ̀lú ẹ nǹkan kan. Àwọn òyìnbó, àwọn British àtàwọn Fúlàní papọ̀. Chief Akintola was a very strong Yoruba man, but ó gbẹ́sẹ̀ tí ò dáa láàrin yẹn. Ó agree pẹ̀lú àwọn tó ń sọ fún wípé ó better ju Awólọ́wọ̀, ṣe kìnnì kan tán, pé gbogbo Western Region ṣe dàrú mọ́ wa lọ́wọ́ nìyẹn ní 1962. So ìgbà tán dẹ̀ wá rí igi election 19 àti kọ́kọ́ ń lérí pé ok, ká máa ṣe bó ṣe wù wọ́n. Ìgbà tí wọ́n wá di wípé wọ́n wá ṣe election 1965 tá a fẹ́ fi gba region wa, tá a mọ̀ sure pé a máa gba region wa padà, ìgbà tí wọ́n rig ẹ̀, làwa decide pé a ò gbà, làwa takò. Nǹkan tó di wet, nǹkan tó di wet ẹ̀ nìyẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ọ̀dà bàbá, nítorí àsìkò, nítorí àsìkò.
Àwa ọmọ kéékèèké tá à ń jà ń gbà yẹn ni.
Ẹ̀yin náà lẹ ti di àgbà yìí. Ọ̀dà, ẹ ṣeun. Àgbà ò ní tán lórílẹ̀. Àárín ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe tún bẹ́ẹ̀ ṣe dàgbà, ẹ̀ tún wá fi lé àwa ọmọ lọ́wọ́.
Mo dúpẹ́.
Ọ̀dà bàbá, ní kúkúrú, mo fẹ́ béèrè béèrè kan. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ti ń dàgbà. Èmi rò pé ó yẹ kẹ́ ẹ ti jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ló fà á?
Mi ò lè jáwọ́.
Kí ni ohun tó ń fún yín ní irọ́ ọ̀sẹ̀?
Mi ò lè jáwọ́.
Kí nìdí?
Nǹkan tí mo mọ̀ nípa Yorùbá, tí mo dẹ̀ mọ̀ pé danger ni Yorùbá wà nínú Nàìjíríà, tí n bá jẹ́wọ́, tí n bá jáwọ́, from the moment tí n bá jáwọ́ yẹn, díjọ́ tí n máa lọ jẹ́ Olódùmarè, inú mi ò ní dùn mọ́.
Kábíyèsí.
Inú mi ò ní dùn mọ́ o. Màá máa jà á, Ọlọ́run á dẹ̀ fún mi ṣe kí n tó kú.
Àmín, àmín, àmín.
That's all.
Àmọ́ sà, àwọn ọba kọ̀ọ̀kan ọ̀dọ́ yìí, wọn ò darapọ̀ mọ́ yín.
Àwọn ọba kan ti ń jáde, wọ́n ti ń join wa báyìí. Àwọn for the first time, ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn àwọn Yorùbá ò tí mọ̀, ọ̀pọ̀ àwọn ọba ń jáde, wọ́n ń join wa báyìí. Tó bá yá, wọ́n máa make a statement to the world pé àwa lọ bá àwọn ará bí, àwa lọ bá wọn, àwa là ń ṣọba wọn for more than 2,000 years.
Àbí.
Nǹkan tán ló wù wọ́n yìí, nǹkan dáadáa ló wù àwa náà. A support wọn, wọ́n ń bọ̀.
Tí wọ́n jáde.
Wọ́n ń bọ̀, wọ́n máa jáde. So ìgbà tí n bá sọ fún yín pé ó kù díẹ̀, láìpẹ́ láì jìnnà,
ọwọ́ wa máa tẹ̀ ẹ́.
Àwa máa ní ká máa ní country wa, bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀dà ajá.
Nàìjíríà ò kì í ṣe irú country tó yẹ kí irú Yorùbá máa wà. Ọlọ́run ti bless wa kọjá ká máa wà ní country rátúrátú kan.
Daddy, ẹ ṣàpẹẹrẹ nǹkan bíi méjì bá mẹ́ta tá a fi yàtọ̀, tó fi yẹ kí Nàìjíríà, tó fi yẹ kí Yorùbá tún wà Nàìjíríà.
Ah, ó pọ̀.
Ẹ fún wa bíi mélòó.
Èkíní, kóyìn more than from about 1,400 years ago làwa Yorùbá ti, we are a wonderful people. Àwa náà à ń gbẹ́ bẹ́ẹ̀ igi, gbẹ́ bẹ́ẹ̀ ọ̀pẹ káàkiri bí every other people ní Black Africa ni. Làwa gbẹ̀ sí wa create our first town, Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ was our first town. Làwa rí i pé ó máa eléyìí máa dẹ̀ dáa, làwa bẹ̀ sí ló wá di pé bó o lọ yá mi àgbọ́dọ̀ àwọn náà máa create Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ tiwa. Àwa bẹ̀rẹ̀ sí create town after town after town. Bá a ṣe become one of the most urbanized peoples in the world nìyẹn. Kì í ṣe ní Africa. I'm not saying one of the most urban, we were far and away the most urbanized people in Africa and one of the most urbanized peoples in the world. Àwọn òyìnbó tó kọ́ wọlé wa ń gbà tán rí bá a ṣe ń délùú kan là ń délùú kejì, À ń délùú kan, à ń délùú kejì. Àwọn, that was in 1825 to 1850, 1826, December 1825 to January 1826. Àwọn òyìnbó wọ̀nyẹn ń gbà tán fẹ́ wọ ìlú Ọ̀yọ́ Ilé. Ọ̀yọ́ Ilé ṣì wà bẹ́ẹ̀, kì í ṣe Ọ̀yọ́ Ilé ìta wà yìí o.
Ẹ ó bẹ́ẹ̀ ni.
Ọ̀yọ́ Ilé wà. Ńgbà tán fẹ́ wọ Ọ̀yọ́ Ilé, tán dúró sórí òkè báyìí, tán wọ Ọ̀yọ́ Ilé, wọ́n ní, "Ah ah, God is wonderful. Tó làwọn ará bíi kan ṣe go look at their town." Pé this town is a circumference ìlú yìí ó tó 15 miles.
Highly organized people.
That's the kind of people we are. Ìyẹn number one, we are a people of an urban civilization. Àwa à ń gbé ìlú àgbẹ̀ abẹ́ igi kékèké kan káàkiri. Ìletò kékèké lè wà, ṣùgbọ́n we were people of the great cities of Africa. Ọ̀yọ́ Ilé was the greatest city on the continent of Africa for many centuries. Èyàn ẹ̀kan.
Ó dáa sà, ní education ńkọ́, ìyẹn nínú ètò ẹ̀kọ́.
Ẹ mọ̀ ń bọ̀. Then àwọn òyìnbó wá dé níbi 1840. Wọ́n wá bring ẹ wọ́n mú Christianity wá àti ìwé kíkọ́, ìwé Western education. Tí wọ́n bá kọ́ church, wọ́n á kọ́ school tì. Tí wọ́n bá kọ́ church, wọ́n á kọ́ school tì. Wọ́n dẹ̀ ń lo ọgbọ́n ọ̀rọ̀ school yẹn láti fi attract members sí church wọn ni. Tó tí wọ́n bá káàkiri ládùúgbò, tí wọ́n sọ pé màmá ọmọ kékeré, ẹ jẹ́ kó máa bọ̀ ní school, tó bá ní òkè kó máa lọ sí school, màmá ṣe ẹ̀mú wá lọ́la, màmá náà dára ṣọ́ọ̀ṣì yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni, díẹ̀díẹ̀.
That's it. So àwa dẹ̀ take our education seriously. Àwa ti, because a ti tètè rí wípé àǹfààní máa wà náà kínní. So town after town after town ní Yorùbá land, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dá church sílẹ̀ gbà àti school àti gbogbo. By 1860, we were already producing university graduates. Láwọn tó ń jáde ní school kéékèèké wọ̀nyẹn tí àyà àti bàbá wọn wá send wọn lọ sí Europe, àti ní university, àti ní lawyers, doctors, engineers, accountants, etc. We were the first people in the whole of Africa to have that. The first newspaper ever published on the African continent was published in our Abeokuta town in 1859.
Kai.
So then tá bá kúrò lórí ká mú ti old history yẹn kúrò, ká wá ní 1950s. Àwọn British wá ní okay, àṣẹ region, wọ́n wá gbé Yorùbá land, wọ́n papọ̀ mọ́ àwọn Ẹ̀dó, Urhobo and so on, wá pè wá ní Western Region. Àwọn leaders wa wá di leaders in that region. Miracle wá bẹ̀ sí ṣẹlẹ̀. Miracle ńlá wá bẹ̀ sí ṣẹlẹ̀. Bàbá wa Awólọ́wọ̀ as our premier wá bẹ̀ sí ṣe oríṣiríṣi nǹkan táwọn yòókù mọ̀, táwọn tiẹ̀ ronú pé ó lè ṣeé ṣe. First free primary education. Àwọn òyìnbó gbọ́ sọ fún Chief Awólọ́wọ̀ pé ó lè ṣe free primary education tó ń pariwo yìí. Ó lè ti fẹ́ rówó ẹ̀. Bàbá ní a máa ṣe. Òótọ́ kọ́kọ́ ṣòro, but a ṣe lóòótọ́. Àwa alákọ̀ọ́kọ́ ṣe tẹlifíṣàn ní gbogbo Áfíríkà. Ìgbà tá a wà ní tẹlifíṣàn, many countries ní Europe ní ò tí ní tẹlifíṣàn. So a ò kẹrẹ ká wá wà ní country tó jẹ́ pé alápàrútù náà ń ṣe lójoojúmọ́. Kálukú tó bá ti dé ìjọba, bẹ́ẹ̀ ṣe máa rówó, tẹ máa kó jẹ, tẹ máa dọlọ́lá, tẹ máa lè dèèyàn ńlá ilẹ̀ ń wá káàkiri, tó sẹ́ni tó ń pay attention sí the welfare of the people mọ́. A lè pé ká lè ṣe irú country yẹn. Gbogbo pé èèyàn kú ọ̀bá yẹn bú Tinubu, kì í ṣe Tinubu, 1960 ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Tinubu kan túbọ̀ wá àdí tiẹ̀ mọ́ ni. By the time tí Buhari parí ìjọba ẹ̀ ní 2025 àní 2023, The economy of Nigeria was already dead.
3. Ew.
Wọ́n ti ó ti dojú bolẹ̀ pátápátá.
So Tinubu was inheriting a dead horse. Nǹkan tí Soludo tó pè ní only the economy of Nigeria by the time that Tinubu was being sworn in was like a horse that had died, but wọ́n fọgbọ́n dágbé dúró. So ẹ̀ tó bá wò ó lókèrè á rò pé ẹṣin nìyẹn, kò sẹ́ṣin bẹ̀ mọ́. That's the situation. Tinubu máa lọ gbọ́n sí àṣẹ kìnìún, kò sọ́gbọ́n kankan. Nigeria's economy is dead and poverty has become the lot of every Nigerian. Àwọn tó ní business ní Nàìjíríà gan, wọ́n ti ń kó sá kúrò Nàìjíríà.
Wọ́n ti rọ́.
Àwọn ọmọ Nàìjíríà tó ní business ní Nàìjíríà, wọ́n ti ń kó, wọ́n ti ń sá lọ. So ìgbà tí wọ́n bá ń kó business lọ, Kí ló wá kù?
Kí ló kù?
Bó ṣe rí nìyẹn. So ẹnìkan máa ronú, ẹnìkan lọ jókòó síbi kan kó wá sọ pé things are going to get better. Things are not going to get better at all.
Àfi tá a bá pín.
Things are not going. Àwa Yorùbá, a fẹ́ kúrò ní àárín yín, ẹ̀yin yòókù Nàìjíríà. Nǹkan tó bá wù yín, ẹ lọ ṣe, ṣùgbọ́n àwa ò bá anybody jà o, a ò hate anybody o. A kàn fẹ́ lọ, a fẹ́, àwa ò kì í ṣe people of poverty. Àwa ò kì í ṣe, Yorùbá people are not a poor people. We have never been a poor people in our whole history. Bàbá kan ó wá ṣe professor ní Nàìjíríà, Ulibaya, ó kọ́rù èmi wọ̀nyí. 1951 ló wá sí Nàìjíríà, 1974 ló tó kúrò ní Nàìjíríà. Ó wá kọ̀wé kan, èmi náà kọ chapter sínú ìwé yẹn ní 2014. Ṣe gbọ́n nǹkan tó sọ síbẹ̀? Ó ní ní gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn, ó gbé Èkó, ó gbé Ìbàdàn, ó gbé Òṣogbo, ó gbé Ifẹ̀, because anthropologist ló fẹ́ máa find out about the Yorùbá culture. Ó ní gbogbo ọdún tó ń fi wà ní Nàìjíríà yẹn, tó ń fi gbé ìlú àwọn Yorùbá yẹn, òun ò rí ẹyọ Yorùbá kankan tó ń ṣe beggar títì. Òun discover gan tán bá ní Yorùbá person tó orí ẹ̀ dàrú, tó ní àìsàn pé orí ẹ̀ dàrú, ó ti di wèrè, àwọn ìdílé ẹ̀ ò ní jẹ́ kó bọ́ sí títì, kó lọ máa gbé títì. Wọ́n á keep ẹ̀ sínú ilé, wọ́n á máa tọ́jú ẹ̀ nínú ilé. Yeah, and that's what the Yorùbá people are. Wọ́n dẹ̀ ti wá sọ wá dẹni tí àwọn èèyàn wá ń fọ́ sí títì báyìí, tá lọ ń ṣe beggar rẹpẹtẹ. Rárá o, a lè continue. No, we cannot continue.
Tó bàbá.
Lẹ́ni tó rò pé òun lè dọ́gbọ́n kan láti sọ fún láti make àwa Yorùbá ká continue, olúwa ń purọ́ ni. Nǹkan tó bá gbà la máa fún. We are going to leave Nigeria and we are going to leave soon.
Ẹ ṣé daddy, ẹ ṣé gan ni sir. Ẹ ìbéèrè tó bẹ́ẹ̀ béèrè tó jẹ́ the last question náà, nítorí a fẹ́ kẹ́ ẹ lọ sinmi dáadáa, ó ní wípé a fẹ́ kẹ́ túbọ̀ bá wa encourage àwọn èèyàn nípa tó lóye Sunday ọmọ Adéyẹmọ pé ẹ̀yin ẹ má sọ̀rọ̀ ìtinú o, ọmọ mi ni o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń bi wá léèrè nìyẹn kí ẹ Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, ẹ Sunday Igboho ti kúrò ní Yorùbá Nation. Mo fẹ́ kẹ́ tó bá advice, kẹ́ bá fi tọ́nù rí pé kò sí no going back.
Ẹ̀rọ ní kálukú ń pa. Sunday Igboho is a special gift to the Yoruba people. Ẹ kò kàwé, kò ṣe kinní kan, ah, ah, gbogbo wọn yẹn ò má ta. Ó fẹ́ràn Yorùbá kọjá ojú ẹ̀. Kò sí ó dẹ̀ ọ̀rọ̀ pé à ń ṣe Yorùbá Nation, is ready to stand by it and fight it until we win. Sunday sọ fún mi jọ́ kan pé, "Bàbá mi o, ká ní mo mọ̀ pé nǹkan dáadáa bí eléyìí Ọlọ́run máa pè mí sí nǹkan dáadáa ńlá yìí, bá má fẹ́ yàwó."
Kábíyèsí.
Therefore, tí mi ò bá fẹ́ yàwó, kò ní sí nǹkan tó ń fà mí sẹ́yìn. Kò sí pé ọmọ kan wà níbì kan.
Òwúrò tọmọ ẹ, òwúrò tìyàwó.
Ọmọ kan sick, ìyàwó nídìí kíní kan hàn, òun ìbá wà gédégbé, òun ìbá lè já ìjà yìí without any encumbrance. Ọmọ tó ń sọ̀rọ̀ yẹn lẹ́nu.
Ilé àtọ̀.
Lẹ́wà ló fi ilẹ̀.
Mo ti jókòó sọ́dọ̀ Sunday rí nígbà kan, try láti ṣe kinní kan, àròwó díẹ̀ tó wà lọ́wọ́ mi, mo ti mú sílẹ̀, kò tó.
Sunday jókòó sórí settee báyìí tì mí. Àfìgbà tí mo gbọ́ tí Sunday ń fóònù èèyàn kan, lágbájá lágbájá, ẹni tó ṣe lọ́ọ̀yà ẹ̀ ní Òṣogbo láyé àtijọ́, ṣé ọmọlẹ́mi tó wà mí báyìí báyìí yẹn, ǹjẹ́ o lè bá mi ṣètò kíákíá ká lè tètè ta nídìí owó yẹn torí ọ̀rọ̀ Yorùbá? Ọmọ tán wọlé Ìbàdàn tán gba ló ẹ̀jẹ̀ rẹpẹtẹ nìyẹn tó yẹ kó máa ronú sí ló tún sọ pé ilé òun tóun tún ní ilé mìíràn
èyí tó tún kùn ká ẹ tó tà á.
Òun tún fẹ́ tà á láti mówó ẹ̀ sílẹ̀ kábàá ṣe nǹkan tá a fẹ́ ṣe fún Yorùbá nation. Sunday yàtọ̀ o. Sunday yàtọ̀.
Òòṣà.
Yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní ọmọ bí irú yẹn. Yeah, we are going to take our country. Ẹ̀yin tẹ́ ń kúrò wẹ̀rẹ̀ káàkiri ẹ, bàbá ṣe kìnnì kan, ẹ Sunday ṣe kò ṣe mọ́, ẹ irọ́ ni. Tẹ́ ẹ bá gbúrò mi, tẹ́ ẹ gbúrò Sunday, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Ṣé ń gbọ́ o?
Ó ṣeé ṣe kẹ́ má gbúrò mi ní ìgbà mìíràn fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Ẹ má rò pé àwọn bàbá ti gbé Wọ́n ti gbowó, wọ́n ti gbé mi sọ́nà.
Ó ti sún wọn, wọ́n ti gbowó.
Kò sẹ́ni. Ẹ jẹ́ kí n tún sọ, mo sọ kinní kan ní tẹ́lí ẹ ní program àwọn Yorùbá World Media.
Media.
Mo ní ẹ gbọ́ o, kò sẹ́ni tó lè insult mi kí inú bí mi kí n fi kí n mo kúrò ní struggle yìí.
Allahu Akbar.
Kò sẹ́ni tó lè frustrate mi kí n kúrò ní struggle yìí. Kò sẹ́ni tó lè dẹ́rù bà mí kí n fi struggle sílẹ̀, kí n sá kúrò ńbẹ̀. Kò sẹ́ni tó lè gbowó kankan wá, gbogbo owó ayé wá bá mi pé kí n kúrò ní struggle, mi ò ní gbà lọ́wọ́ wọn. I am an old man, I don't need money anymore. Ṣé kí n ṣáà jẹun, kí n wọṣọ dáadáa, kí ẹ dókítà wá bá wá tọ́jú mi, kí n lè fún lówó, ṣé ó tán? Ṣé ìyẹn ni màá ṣe wá lọ máa gbowó? Mo ti tọ́ gbogbo àwọn ọmọ mi, they are doing well, they don't need my money pé kí n lọ keep owó síbi kan. Àwọn gan ló ń tọ́jú mi báyìí. So I don't need anybody's money. And I find that Sunday agree is like me in that completely. Ah, wọ́n wá gbówó ba lọ́gbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, a gbọ́.
Ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic, ní ìlú tá a wà ní Kótónú yìí, tí mo ti máa lọ ń kiri almost every day. Wọ́n rán ambassador Nàìjíríà ń gbà yẹn, Buratai, kó wá lọ promise ẹ yẹn mú wẹ̀ tó bá sign bíi pé o ti give up Yorùbá nation, o fẹ́ Yorùbá nation mọ́, federal government fún wa máa fún lówó náà, ó pọ̀ rẹpẹtẹ, pé kó wò ó wò ó wá ní, "General, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ fún mi yìí kò yẹ kí ẹ̀dá ọmọ tí ọmọ tóbìnrin bí láyé kó lè sọ sẹ́nì kejì ẹ̀?
Buratai. Kábíyèsí.
Ẹni ẹ̀yin ń sọ fún mi wípé kémi wá gba owó, kí n gbé nation tèmi sílẹ̀, kí nation tiẹ̀ bá lè wá máa rìn lórí wọn.
Kó lè bàbá sọ.
Kí n ta àwọn ọ̀ràn mi.
Kí n gbowó lọ́wọ́ ẹ, kí n wá ju nation mi ṣubú lulẹ̀, káwọn nation tiẹ̀ lè wá máa rìn lórí ẹ̀. Nǹkan tẹ́ ẹ sọ fún mi pé kí n ṣe nìyẹn." Ọwọ́ ọkùnrin yẹn gan ní ìwé tó gbé jáde. Ọwọ́ ẹ̀ gan ni.
Lẹ́sẹ̀ ń gbọ̀n.
Lẹ́sẹ̀ gbọ̀n, ló rọra fẹ̀yìn rìn jáde pé wèrè lọmọ eléyìí tó ń wá báyìí.
Kábíyèsí.
Ah, kì í ṣe ẹ̀kan yẹn náà gbówó yẹn wá rán Yorùbá máa kan wá náà kó wá promise yẹ. Òun náà wá pé àbúrò mi ní kinní kan, Àti ẹ̀ lè bára tán gan, torí gbogbo Yorùbá ló bára wọn tán. Ìyá
Ẹ lè bàbá, ẹ lè yá.
Ẹ ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá, ìyá ẹ lè jẹ́
Èkìtì.
Èkìtì, kí bàbá ẹ jẹ́ Ìjẹ̀bú, àbí ẹ̀gbọ́n bàbá ẹ, àbí bàbá bàbá ẹ kó jẹ́ Ìkálẹ̀.
Kí bàbá
Báwa ṣe rí nìyẹn ní láṣà tiwa. So ó ní àkókò mọ̀ bóyá èmi àtiwọ́ tán, because gbogbo àwa Yorùbá là ń bára wa tán. So òun fẹ́ advice ẹni àbúrò.
Yorùbá Nation.
Wọ́n ní kí n lọ sọ fún ẹni, as your own brother, I am your brother. Mo mọ̀ yẹn lọ́wọ́ pé ìjà tó ń jà gbèjù sọnù. Nǹkan tó àwọn dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀ gan o. Sunday ní fẹ́ tọ́jú mi, Ọlọ́run ti tọ́jú mi. Mo jí láyé, mo healthy ní ara mi o, kò síbi tó ń dùn mí lára kankan. Mo dẹ̀ ṣiṣẹ́, mo make owó. Àwọn Buhari wọ́n kó close gbogbo account mi, wọ́n dẹ̀ bà ilé mi jẹ́ and so on. Ọlọ́run ṣiṣẹ́ fẹ́ nìyẹn. Èèyàn ò mí wípé màá fa àwọn èèyàn mi sílẹ̀ pé so no, no, no.
Bíyàn náà ṣe dìde tọ́ lọ nù.
Ẹ́.
Bíyàn náà ṣe fẹ̀yìn rìn yẹn.
Yeah, so èmi ò lè gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀. Ẹ̀gbọ́n, tó bá ti ẹ̀yin lọ jù mí lóòótọ́, ẹ̀gbọ́n, ẹ má bá mi sọ mọ́.
Ẹ máa lọ.
So
Bàbá.
So, irú ẹni bẹ́ẹ̀ lẹ̀ ẹ máa sọ pé tẹ́ ẹ bá gbúrò ẹ̀, tó bá busy, torí ẹ gbúrò ẹ̀ kó tó di pé ó yọjú ní London.
Bẹ́ẹ̀ni.
Ẹ iṣẹ́ bá a ṣe máa sọ̀rọ̀ London la jókòó là ń ṣe. Ẹ mọ ní mìíràn tá a tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún múra fún láti lọ. Ṣé o tẹ́ ẹ bá gbúrò wa níjọ́ méjì mẹ́ta, ẹ má máa sọ pé ẹ wọ́n ti gbé jù sọ́nù, wọ́n ti gbé nǹkan kan jù sọ́nù. Èmi bàbá yín, nobody, nothing. Nothing, nothing can take this from me. Arúgbó máa ń dédé kú o, arúgbó lè kú o. Yes, mo gbà. Then I will know pé èmi kọ́ ni mo kúrò níbẹ̀.
Àsìkò ló tó.
Àsìkò ló tó. Àsìkò mi ò dẹ̀ tí ì tó.
Kò tó, bàbá, ẹ̀ tí ì lọ lẹ́sẹ̀ yìí. Ẹ̀sẹ̀ tó ti fà á láwọn ọmọ lọ́wọ́ pé tó.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké tán dẹ̀ ready láti ja ìjà náà, wọ́n túbọ̀ ń pọ̀ sí ni. Irú Sunday ò ní yé mọ́ láàrin wa.
Káì.
Kábíyèsí.
Irú Sunday ò ní yé mọ́ láàrin wa o. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world.
Amen.
Bó ṣe jẹ́ nìyẹn.
So ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa, Professor Adébánjí Akíntóyè, bàbá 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 ààrẹ Yorùbá pátápátá. Lẹ́yìn bàbá yìí, kò sí bàbá mi mọ́ yàtọ̀ sí àwọn tó kù lẹ́yìn. Àrólé Odùduwà, bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, àrólé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Pavilion TV pẹ̀lú ICTV ló ti ń bá bàbá lálejò. Tó bàbá.
Mo rí ọmọ mi.
Ẹ ṣé àdúgbò. Masbi gan bẹ ládùúgbò ẹ yóò tó yọjú.
Masbi ń kọ́.
Mass burial for today for the bad leaders.
Ẹ sọ pé bàbá.